O Jésù. Onídúró mi, ẹ ṣé o Jésù. Onídúró mi, ẹ ṣé o. Jésù Kristi, onígbọ́wọ́ mi, ẹ ṣé o. Torí tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa kùn. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Jésù Kristi, onídúró mi, ẹ ṣé o. Alátìlẹ́yìn mi, ẹ ṣé o Jésù. Alátìlẹ́yìn wa, ẹ ṣé o Olúwa. Torí tó bá jẹ́ ènìyàn ló ń tì wá lẹ́yìn, wọ́n á ti máa ṣèrègùn. Tó bá jẹ́ ènìyàn ló ń tì wá lẹ́yìn, wọ́n á ti máa bínú. Alátìlẹ́yìn wa, ẹ ṣé o. Jésù onídúró mi, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé Ọlọ́run. Onídúró wa, ẹ ṣé o Jésù. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣèrègùn. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, wọ́n á ti máa kùn. Jésù, ìwọ ló ní dúró ayé wa, ẹ ṣé o. Jésù Kristi, onígbọ́wọ́ mi, ẹ ṣé o Jésù. Onígbọ́wọ́ wa, ẹ ṣé o. Torí pé tó bá jẹ́ ènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣèrègùn. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, wọ́n á ti máa kùn. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, wọ́n á ti máa bínú. Jésù Kristi, onígbọ́wọ́ mi, ẹ ṣé gan. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun o bàbá. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní o tí wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, Jésù ṣe o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní o tí wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, a dúpẹ́ bàbá. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní o tí wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan mú wa wà láyé, ó ṣeun o. Jésù mú ọ wà láyé, ó ṣeun o. Bàbá mú mi wà láyé, ó ṣeun o. Bàbá mo mọ̀ wá wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun bàbá. Ó mú wa wà láyé, a dúpẹ́ bàbá. Ẹ mú wa wà láyé, ọpẹ́ yẹ ọ́ o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní o tí kú ti pa wọ́n. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wa wà láyé, ó ṣeun o. Jésù mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, a dúpẹ́ o. Alágbára ni Jésù mi, alágbára lọ́lọ́run mi, tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run wa, alágbára lọ́lọ́run wa, alágbára ni Jésù wa. Tó bá tún ti sọ̀rọ̀ lónìí, bẹ́ẹ̀ náà ló máa rí. Alágbára ni Jésù wa, alágbára ni Jésù wa, alágbára ni Jésù mi.
Àmín lórúkọ Jésù. Gbogbo ohun tí ọmọ Ọlọ́run bá tún sọ sí ayé wa ní ọjọ́ tuntun yìí, bẹ́ẹ̀ ni yóò tún ṣe rí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó le, Ọlọ́run àánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tó wà láàyè síbẹ̀, Ọlọ́run táàrí tó ń ṣiṣẹ́ rírí, Ọlọ́run tí kìí dani, ẹni àgbà ọjọ́ wọn nì, Ọlọ́run tó ti wà kí ayé kó tó wà, Ọlọ́run tí ó máa wà nígbà tí ayé kò ní sí mọ́, Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀, Ọlọ́run tó pa àṣẹ tó fi ìdí múlẹ̀, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo, àpáta ayérayé, Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè rídìí rẹ̀, Ọlọ́run tó ń fi ọba jẹ, Ọlọ́run tó ń rọba lóyè, Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, kábíyèsí ọgbọ́n orí ayé, Ọlọ́run tó lágbára ju gbogbo alágbára lọ, ẹni tó pọ̀ tí ò ṣeé kà, ẹni àgbà ọjọ́ wọn ni, bàbá mi àti Ọlọ́run mi, a wá fi ògo, a wá fi ìyìn, a wá fi ọlá fún orúkọ mímọ́ rẹ nínú ohun gbogbo tó ti ṣe nínú ayé wa, nínú ayé ọmọ, nínú ilé wa, lórí ọ̀rọ̀ wa, lórílẹ̀‐èdè wa, ní ìpìlẹ̀ wa, fún àwọn ogun tẹ́ ti gbé mì ní ayé wa. Bàbá wa ọ̀run, ẹ gbà ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá, fún ogun tẹ́ tún ti bẹ̀rẹ̀ sí gbé mì, ogun tẹ́ tún ti bẹ̀rẹ̀ sí ṣe mọ́ṣẹ́ nínú ayé wa, nínú àdúrà ní àárọ̀ yìí. Bàbá wa ọ̀run, ẹ gbà ọpẹ́ wa lórúkọ Jésù. Pé ẹ jẹ́ kó ṣeéṣe fún wa láti jẹ́ alààyè, látún ti lè mú ẹ̀jẹ̀ ọpẹ́ wa ṣe àti ìyìnṣẹ́ ní àárọ̀ yìí. Bàbá, ẹ gbà ọpẹ́ wa lórúkọ Jésù. Bí a tún ṣe wá yín wá nínú àdúrà ní àárọ̀ yìí, torí pé a gbàgbọ́ wípé ẹ máa ń gbọ́ àdúrà. Olúwa, fàánú gbọ́ ti gbogbo ọkàn tó wá wá ní àárọ̀ yìí lórúkọ Jésù. Bó ti wù kí á pọ̀ tó, oore tí ó kárí, Olúwa ṣe é fún ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Oore tí ó kárí dé gbogbo ibi tí a wà, oore tí ó kárí dé inú ilé wa, oore tí ó kárí dé inú ayé àwọn ọmọ wa, oore tí ó kárí dé inú ẹbí wa, Olúwa ṣe é fún wa lónìí lórúkọ Jésù. Nípa nínà agbára rẹ, nípa nínà ọwọ́ agbára rẹ ní àárọ̀ yìí, bàbá wa ọ̀run, ká má ṣe rí ọmọ rẹ kan tí ò ní rí ire ọ̀tún mú lọlé ní orúkọ Jésù. Gbogbo àwọn tó fẹ́ ìtúsílẹ̀, bí a bá ṣe ń pe orúkọ Jésù Kristi, ìdè kó máa já lórúkọ Jésù. Tí a bá ti ń pe ògo, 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 gbogbo di àṣetì kó máa wó dànù ní orúkọ Jésù. Bí a bá ti ń pe orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀mí àìmọ́ kó máa sá dànù ní orúkọ Jésù. Àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo sá kúrò ní kọ́lọ́fín. Àlejò ní àìsàn jẹ́, àlejò ní ìrònú jẹ́, àlejò ní ìbànújẹ́ jẹ́, àlejò ní ìnira jẹ́. Ní orúkọ Jésù Kristi, gbogbo ilé tí àlejò kọ́ sí ayé wa kó máa wó lórúkọ Jésù. Gbogbo ilé tí ẹ̀mí àìmọ́ kọ́ sínú ayé ọmọ kó máa wó lónìí lórúkọ Jésù. Gbogbo ilé tí àìsàn kọ́ sínú àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan lónìí ní orúkọ Jésù Kristi kó wó lulẹ̀ ráúráú. Agbára Ọlọ́run kó ṣiṣẹ́ láàárọ̀ yìí. Agbára tó ṣiṣẹ́ ní ọjọ́ wọn ni, agbára tó ṣiṣẹ́ ní Jẹ́ríkò, agbára tó ṣiṣẹ́ ní etí òkun pupa, agbára tó ṣiṣẹ́ nínú ayé ìyá ìyàwó Pétérù, agbára tó ṣiṣẹ́ nínú ayé ọmọ tí a bí ní afọ́jú, agbára tó ṣiṣẹ́ ní Bẹ́sẹ́dà, agbára Ọlọ́run tó ṣiṣẹ́ ní River Jordan, agbára Ọlọ́run tó ṣiṣẹ́ ní Shiloah, agbára bíi ti gbàánì, Olúwa sọ̀ ọ́ kalẹ̀ ní ọjọ́ tuntun ní orúkọ Jésù. Fi ṣiṣẹ́ ìyanu, fi ṣiṣẹ́ ìdáǹdè, fi ṣiṣẹ́ ìbùkún, fi ṣiṣẹ́ ìwòsàn, fi ṣiṣẹ́ ìmúláradá ní ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ọ̀run tó wà ní ṣíṣí kó wà ní ṣíṣí bẹ́ẹ̀. Ọ̀run kó ṣí fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ọ̀run kó ṣí fún ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Ọ̀run kó ṣí fún ìdáǹdè lórúkọ Jésù. Nínú àdúrà àti àárọ̀ yìí, ká má ṣe rí ènìyàn kan tí ò ní rí ìfọwọ́kàn ẹ̀mí mímọ́ lópin ìrìn àjò wa lónìí. Ògo, ìyìn, ọlá kó jẹ́ ti Ọlọ́run. Nípa ìpàdé ti àárọ̀ yìí, ká di alábùkún fún. Ọlọ́run kó gbọ́, Ọlọ́run kó gbà, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Ògo, ògo, ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pàtẹ́wọ́ ńlá kan fún Jésù. Pàtẹ́wọ́ ńlá kan fún Jésù. Àmín Jésù. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí orin Dáfídì. Orin Dáfídì orí 8. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ tó parí, verse 1 and verse number 9. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé. Ìwọ tí o gbé ògo rẹ ka orí àwọn ọ̀run. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Orúkọ Olúwa, ilé ìṣọ́ agbára ni. Àkọ́ wípé olódodo sáwọ́bẹ̀, ó sì rí ìyè. Mo gbàgbọ́ pé orúkọ Jésù ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan ní inú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo béèrè ìbéèrè yẹn lọ́wọ́ àwọn ènìyàn kan ní àná. Mo ní, ìjẹ́ orúkọ Jésù Kristi, ǹjẹ́ ó ti ṣiṣẹ́ ìyanu kan nínú ayé yín rí? Wọ́n ní, a, ó mà ju ẹyọ kan lọ, ó mà ju méjì lọ, ó mà ju mẹ́ta lọ. Àgbàjọ tí ọ̀rọ̀ Ọlọ́run fi wípé orúkọ Olúwa, orúkọ rẹ ní ìyìn, nítorí ní orúkọ Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Nítorí orúkọ rẹ ní àárọ̀ yìí, gbogbo ibi tí ẹ wà, ẹ pé orúkọ Jésù tó. Ẹni Olúwa, mo dúpẹ́ fún ìtúsílẹ̀, ìdáǹdè, ìwòsàn, ìyanu torúkọ Jésù tó ti ṣe nínú ayé mi, tó ti ṣe nínú ayé ọmọ mi, tó ti ṣe lórí ọ̀rọ̀ mi. Mo dúpẹ́ fún ìyanu, ìdáǹdè, ìwòsàn tí orúkọ Jésù yóò tún ṣe nínú ayé mi ní ọjọ́ tuntun yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Olúwa, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ládùn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti lọ́wọ́ tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti lágbára tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó. Máìlí kúrímà síndàyà. Orúkọ Olúwa wa ilé ìṣọ́ agbára ni. Àwa olódodo asáwọ̀bẹ̀, a sì rí ìyè. Bàbá, dúpẹ́ fún ìdáǹdè, a dúpẹ́ fún ìrànlọ́wọ́, a dúpẹ́ fún àánú, a dúpẹ́ fún ìtúsílẹ̀ nínú ilé wa, láyé ọmọ, láàrin wa, tí orúkọ Jésù tó ti ṣe láti ẹ̀yìn wá. Olúwa, dúpẹ́ ní ọwọ́ rẹ̀ fún ohun tó tún ti pa láṣẹ tí orúkọ Jésù tó ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ ohun tí orúkọ Jésù yóò ṣe nínú ayé wa lónìí, nínú ayé ọmọ wa lónìí, nínú ìrìn àjò wa lónìí, lórílẹ̀‐èdè wa lónìí, ní ìpìlẹ̀ wa lónìí. Àpáta ayérayé, a dúpẹ́ fún agbára tó wà ní orúkọ Jésù. A dúpẹ́ fún ìyanu tó wà nínú orúkọ Jésù. Mákàpàsídàyà, kí lórúkọ rẹ̀? Ìyanu, ìyanu, ìyanu lórúkọ rẹ̀. Kí lórúkọ Jésù? Ìyanu, ìyanu lórúkọ rẹ̀. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ṣẹ̀yàndògbò, ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run tèmi ni, Ọlọ́run ayérayé, Ọlọ́run tẹ̀yìn ni. Pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu, oníṣẹ́ ìyanu, Ọlọ́run ìyanu. Ẹ pè orúkọ Jésù Kristi, Jésù Kristi, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Bó ṣe ń kọjá lọ ní ọjọ́ tuntun yìí, yà sí ọ̀dọ̀ mi, yà mí lẹ́nu lónìí, fún mi ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé ọmọ mi. Jésù Kristi, oníṣẹ́ ìyanu, Jésù Kristi, Ọlọ́run tó ń tẹ̀gàndógó, yà sí inú ilé mi lónìí, yà sínú ayé ọmọ mi, yà sínú ìrìn mi lónìí, yà sínú ayé mi lónìí, wá ṣèyanu nínú ayé mi lónìí, wá ṣèyanu nínú ayé ọmọ mi, wá ṣèyanu nínú ìrìn àjò mi, wá ṣèyanu nínú agbo yìí, wá ṣèyanu fún gbogbo àwọn ọmọ rẹ ní àárọ̀ yìí. Jésù Kristi, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, yà sọ́dọ̀ mi kó bùkún mi lónìí. Kígbe sí Ọlọ́run Jésù Kristi, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, Yà sí ọ̀dọ̀ mi, yà sílé mi, bùkún ayé mi, bùkún ọmọ mi, bùkún mi nínú ìrìn àjò mi lónìí, bùkún ayé mi, bùkún mi. Jésù Kristi, yà sí ọ̀dọ̀ mi, bùkún ayé mi lónìí. Lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Jésù Kristi yóò yà sí ilé wa lónìí, yóò sì fi agbára rẹ̀ hàn ní orúkọ Jésù. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 698, orin 698, page 622. Ó fún mi lédìdí gbèsè ńlá tí mo jẹ, bó ti fún mi, ó sì rẹ́rìn-ín pé má ṣe gbàgbé mi. Orin 698. A ó di alábùkún fún ní orúkọ Jésù. La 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 la. Ó fún mi lédìdí gbèsè láti mo jẹ, bó ti fún mi, ó sì rẹ́rìn pé má ṣe gbàgbé mi. Ó fún mi lédìdí, ó san ìgbésẹ̀ náà. Bó ti fún mi, ó sì rẹ́rìn wípé máa rántí mi. N ó pé dídì mọ́ bí gbèsè tilẹ̀ tán. N ó sọ ìfẹ́ ẹni tó san gbèsè náà fún mi. Mo wo mo sì rẹ́rìn, mo tún wo mo sọkún. Ẹ̀rí ìfẹ́ rẹ̀ sí mi ni mo tọ́jú rẹ̀ títí. Kí n tún ṣe dídì mọ́, ṣùgbọ́n ìrántí ni pé gbogbo gbèsè mi ni màá nu ẹ́ sísan. Àmín. Gbogbo ẹ̀yin tí ẹ gba Ọlọ́run gbọ́ ní ọjọ́ tuntun yìí pé Jésù Kristi olùgbàlà, gbogbo gbèsè ètí ajẹ́ ọ̀run, gbogbo gbèsè ètí ìran wa jẹ ní Jésù Kristi ti san. Ẹ kígbe ní àárọ̀, ẹ ní ògo, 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 ògo fún ẹni tó san gbèsè mi, gbèsè ẹ̀ṣẹ̀, gbèsè tí a ò lè san. Jésù Kristi fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù lórí igi àgbélébùú. Ó san ìgbèsè yín, ó san ìgbèsè mi. Bíbélì wípé nígbà tí wọn kò lè san gbèsè náà, ó dáríjì wọ́n, ó sì san gbèsè wọn. Gbogbo ẹ̀yin tí ẹ rí ìdáríjì gbà, tí ẹ mọ̀ pé Jésù dáríjì yín, ó sì san gbèsè yín, ẹ kígbe sí Olúwa, ẹ ní ògo, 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 ògo fẹ́ni tó san gbèsè mi, ògo fún ẹni tó san gbèsè mi, ògo fún ẹni tó san gbèsè ẹ̀ṣẹ̀ mi, ògo fún ẹni tó san gbèsè ẹ̀ṣẹ̀ ọmọ, ògo fún ẹni tó san gbèsè ẹ̀ṣẹ̀ ìran wa, ògo fún ẹni tó san gbèsè ẹ̀ṣẹ̀ ayé wa, ògo fún Ọlọ́run tó san gbogbo gbèsè wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ kígbe ní àárọ̀ pé torí Jésù Kristi ó ti san gbèsè mi, gbèsè ẹ̀ṣẹ̀ mi, ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, torí Jésù Kristi ti san gbogbo ìdálẹ́bi òkùnkùn lórí ayé mi àti àṣeyọrí mi, gbogbo ìdálẹ́bi òkùnkùn lórí ọmọ mi, gbogbo ìdálẹ́bi òkùnkùn lórí ilé mi, ẹ̀jẹ̀ Jésù fagilé, fagilé, fagilé. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Jésù Kristi, Ọlọ́run tó san gbèsè wa, Jésù Kristi, ẹni tó gba kú wa kú, ẹni tó gba ìyà wa jẹ, káwa bá di olódodo ní iwájú ọba àwọn ọba. Gbogbo àfisùn òkùnkùn, gbogbo àfisùn oṣó, gbogbo àfisùn àjẹ́, gbogbo àfisùn ẹ̀mí òkùnkùn lórí ayé wa, gbàdúrà lórí ayé mi, lórí ọmọ mi, gbogbo ọ̀nà tí òkùnkùn fi ń fi mí sùn pé mi ò tọ́ sí ìwòsàn, pé mi ò tọ́ sí ìtúsílẹ̀, pé mi ò tọ́ sí ìgbélékè, Gbogbo àfisùn òkùnkùn, ẹ̀jẹ̀ Jésù fagilé. Ẹ kígbe sí Ọlọ́run, gbogbo àfisùn òkùnkùn lórí ọmọ mi, gbogbo àfisùn òkùnkùn lórí ìwé ìgbélú mi, gbogbo àfisùn òkùnkùn lórí ọ̀rọ̀ àti lọ́kọ àti láya, gbogbo àfisùn òkùnkùn lórí iṣẹ́ mi, gbogbo àfisùn òkùnkùn lórí ayé àwọn ọmọ mi, gbogbo àfisùn òkùnkùn lórí ẹ̀rí mi, gbogbo àfisùn òkùnkùn lórí àlàáfíà mi, ẹ̀jẹ̀ Jésù fagilé, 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 fagilé lórúkọ Jésù. Ẹ jẹ́ ká béèrè ní àárọ̀ yìí. Mo sọ fún àwọn ènìyàn ní àná, mo ní ní ọjọ́ wọn nígbà tí Olúwa dóhun gbogbo ní àtètèkọ́ṣe ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fi ìdí rẹ̀ múlẹ̀. Bíbélì wí pé ní ìrọ̀lẹ́ ọjọ́, ní ìrọ̀lẹ́ ọjọ́, Ádámù yóò sì máa yóò fìyìn fún Ọlọ́run. Ó ní Olúwa yóò sì sọ̀kalẹ̀ wá. Olúwa yóò sọ̀kalẹ̀ wá bá in the cool of the day. Olúwa yóò sọ̀kalẹ̀ wá bá Ádámù, yóò wá darapọ̀ mọ́. Ìgbà tó yá tí Éfà náà tún join rẹ̀, wọ́n ó jọ kọrin, wọ́n ó jọ yin Ọlọ́run lógo. Nígbà tó bá di cool of the evening, wọ́n á yin Ọlọ́run lógo. In the cool of the day, wọ́n á fi ọpẹ́ fún ọba àwọn ọba, ẹni tó pèsè rírí ná, ẹni tó pèsè rírí lò, ẹni tó pèsè rírí jẹ, ẹni tó pèsè rírí mu, ẹni tó pèsè rírí jẹ fún wọn. Wọ́n fi ògo fún ẹni tó ní ògo. Ọba àwọn ọba yóò sì rí ìyìn wọn, yóò rí ọpẹ́ wọn, yóò rí ìfọkànsìn wọn, a sì sọ̀kalẹ̀ wá sáàrin wọn, a sì wá darapọ̀ mọ́ wọn. Olúwa sì bá wọn pé, Olúwa sì bá wọn jọba, Olúwa sì fi ara rẹ̀ hàn wọ́n nígbà tí ó bá di ìrọ̀lẹ́ ọjọ́. Mo ní ẹ wò ó, Olúwa ò jẹ́ kí ìrọ̀lẹ́ kó máa rọ̀lẹ́ bó ṣe ń rọ̀lẹ́ tẹ́lẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìrọ̀lẹ́ ọjọ́, ńgbà tó bá ti di bí aago 5 sí 6, òòrùn ó ti wọ̀, àwọn ènìyàn ó ti máa ṣíde kúrò nínú iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn, wọ́n ó ti máa padà lọ sí ilé. Kò sí pé ènìyàn ń padà lọlé lọ máa wo múvì, kò sí pé ènìyàn ń padà lọlé lọ máa ṣe gym, kò sí pé ènìyàn ń padà lọlé lọ máa mutí àmupara. A ó padà lọ sí iwájú Ọlọ́run, ẹni tá a kọ́kọ́ wá rí ní ọjọ́ tuntun. A ó tún padà lọ síwájú rẹ̀ ní àṣálẹ́, a ó lọ fi ògo, a ó lọ fi ìyìn fún un. Mo ní bẹ́ẹ̀ báyìí ni àwọn ènìyàn ń ṣe. Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú ọlá rẹ̀, a sì darapọ̀ mọ́ wọn. Ilẹ̀ sì ń mí, ilẹ̀ ń bí sí i, ilẹ̀ ń rẹ̀ sí i, wọ́n sì ń wà ní àlàáfíà. Kò sí ikú, bẹ́ẹ̀ ni kò sí àìsàn, nítorí pé wọ́n fi ìyìn fún ẹni tó ní ògo àti ìyìn. Ṣùgbọ́n bí ó jẹ́ wípé Olúwa pa, ó mú kí òòrùn kò tàn títí títí dago 7, àwọn èèyàn máa kàn rìn kiri, kò sí wọn ní wá síwájú Ọlọ́run. Mo wo àyè kan ní àyíká, mo nírú bíbà ẹ̀ tán kàn fílẹ̀ pé téèyàn bá má já lọ kó máa sinmi ń bẹ̀. Mo níbi tó yẹ kán kọ́ fún ilé àdúrà àdúgbò. Ó ní Olúwa ní agbára àti ààbò mi. Ibi tó yẹ kán kọ́ fún ibi tí ènìyàn ti ń gbatẹ́gùn láti wá bá Ọlọ́run pàdé. Wọ́n ní pé tí ẹ bá rìn kí ẹ máa sinmi fún ajá. Ṣùgbọ́n èmi gbàdúrà ní ọjọ́ tuntun yìí ní orúkọ Jésù Kristi wípé Ọlọ́run tí a wá fi ìyìn fún, tí a wá fi ògo fún, tí a wá fi ọlá fún, yóò sọ̀kalẹ̀, yóò darapọ̀ mọ́ ayé wa ní inú ìrìn àjò wa ní òní. Olúwa yóò darapọ̀ mọ́ wa, a ò ní dárìn, a ní wà, a ní lọ ká má bọ̀, a ní lọ láláì ríire gbà ní orúkọ Jésù. Despite gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kí a rí i pé a make use gbogbo àsìkò láti jí, láti bá Ọlọ́run pàdé ní àárọ̀. Nígbà tó bá tún di àṣálẹ́, ẹ jẹ́ ká bá Ọlọ́run pàdé, ká fi ìyìn fún un, ká fi ọlá fún un, fún àwọn iṣẹ́ ribiribi tó ń ṣe nínú ayé wa. Báyìí ni ògo Ọlọ́run ṣe ń pọ̀ nínú ayé ènìyàn, báyìí ni ìbùkún rẹ̀ yóò ṣe máa sinmi sí ayé ènìyàn, báyìí ni ènìyàn ó ṣe máa rí ìtẹ̀síwájú. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Iṣẹ́ àwọn àpòstélì, Ìṣe àwọn àpòstélì orí 2, Ìṣe àwọn àpòstélì orí 2, máa wò láti ẹsẹ̀ 1 títí dé 4. Ìṣe àwọn àpòstélì orí 2, ẹsẹ̀ 1 dé 4.
Nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle. Ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yẹ́ sí wọn. Ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Ẹsẹ̀ kẹrin níbi tí a gbé dúró. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Mo gbàdúrà ní òní ní orúkọ Jésù Kristi wípé ìṣẹ̀lẹ̀ ńlá tí ò tí ì ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ sí ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Bíbélì pé ní ọjọ́ tí àwọn àpọ́stélì wọ́n sì fi ìmọ̀ kan àti ìṣọ̀kan wà ní ibì kan. Ibi tí ìmọ̀ kan àti ìṣọ̀kan bá wà, ìyà agbára Ọlọ́run, ìyanu Ọlọ́run máa ń fi ara hàn níbẹ̀. Ni mo ṣe gbàdúrà pé agbára Ọlọ́run, ìyanu Ọlọ́run yóò fara hàn fún ayé gbogbo ọkàn tó wá láti gbọ́ ọ̀rọ̀ ní òní lórúkọ Jésù. Olúwa sì fi agbára fún wọn. Èyí tí ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni à ń pè ní ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Gbogbo àwa tí a fẹ́ ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ ní àárọ̀ yìí, ẹ ó rí ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ láti òkè wá lórúkọ Jésù. Tí ẹ̀mí mímọ́ bá sọ̀kalẹ̀ sí ayé ènìyàn láti ran ènìyàn lọ́wọ́, á sọ ẹni tí ò mọ̀rọ̀ sọ dẹni tó mọ̀rọ̀ sọ, á sọ ẹni tí ò lágbára dẹni tó lágbára, á sọ ẹni tí ò lọ́gbọ́n dẹni tó lọ́gbọ́n, á sọ ẹni tí ò ní ènìyàn di ẹni tó mọ̀yàn, á sọ ẹni tí ò lè jà di champion, á sọ ẹni tí ò rína di ọ̀jọ̀gbọ́n àti ọ̀mọ̀wé. Ó ní mo ṣe gbàdúrà ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristi pé ẹ̀mí mímọ́ yóò ran ayé wa lọ́wọ́ ní orúkọ Jésù. Ohun tí ó jẹ́ kí ẹ̀mí mímọ́ kó ṣiṣẹ́ bíi ti ìgbà kan bí ó ti ń ṣe ní ọjọ́ àwọn àpòstélì ní àrí yìí, kò sí ìṣọ̀kan ti ẹ̀mí, kò sí ìfarasìn, kò sí ìdúróṣinṣin. Ẹ má jẹ́ kí a wà diverted. Ẹ dúró de Ọlọ́run, ẹ sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́, ẹ yìn, ẹ pè é, ẹ kọrin sí i, ẹ gbàdúrà, ẹ fi ìṣọ̀kan dúró de. Bíbélì pé ńgbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì sì dé, ìyanu ṣẹlẹ̀, ẹ̀mí mímọ́ ó fún wọn ní èdè tí wọn ò mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀mí mímọ́ bà lé ahọ́n wọn, ó fi agbára fún wọn láti ọ̀run wá, agbára tí ó mú wọn tẹ̀síwájú, agbára èyí tí ó mú wọn ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, agbára èyí tí ó fún àwọn tó máa ń bẹ̀rù ní ìgboyà. Ẹ kígbe náà sí ọba àwọn ọba ní àárọ̀ yìí, ní agbègbè tí a wà yìí, ní ìpele tí a dé, a nílò ẹ̀mí mímọ́, a nílò kí ẹ̀mí mímọ́ kó wá ràn wá lọ́wọ́. Ní ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ gbẹ́rù dórí, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹni Olúwa rán agbára ẹ̀mí mímọ́ sí inú ayé mi kó wá ràn mí lọ́wọ́ ní ọjọ́ tuntun yìí. Olúwa rán agbára ẹ̀mí mímọ́ sínú ayé mi, rán agbára ẹ̀mí mímọ́ sínú ayé ọmọ mi. Ó Olúwa rán agbára ẹ̀mí mímọ́ kó wá ràn mí lọ́wọ́. Olúwa rán agbára ẹ̀mí mímọ́. Ẹ kígbe sí Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa rán agbára ẹ̀mí mímọ́ sínú ayé mi kó wá fún mi ní agbára ahọ́n iná láti fi pa àṣẹ, kó wá fún mi ní ahọ́n iná láti fi sọ̀rọ̀ níbi interview. Olúwa rán agbára ẹ̀mí mímọ́ rán sí inú ayé mi ní ọjọ́ tuntun yìí. Olúwa rán agbára ẹ̀mí mímọ́ sínú ayé mi kó wá kọ́ mi lédè tí oṣó ayé ò gbọ́, èdè tájẹ́ ayé ò gbọ́, èdè tí abanijẹ́ ò gbọ́, èdè tí elénìní ò gbọ́, èdè tí àwọn emèrè ò gbọ́, èdè tí ọ̀run nìkan gbọ́. Olúwa rán ẹ̀mí mímọ́ sínú ayé gbogbo àwọn ọmọ rẹ̀ fún ìrànlọ́wọ́, kó wá kọ́ wa ní ohùn, kó wá kọ́ wa ní gbólóhùn, kó wá fi agbára fún wa, agbára ẹ̀mí mímọ́ tí ó mú ọ gbé ìgbé ayé ọlọ́gbọ́n, ìgbé ayé alágbára, ìgbé ayé ẹni tó mọ̀nà. Yálà bàsíndà yàbá àìlíkó bàsíndà.
Olúwa rán agbára ẹ̀mí mímọ́ sínú ayé gbogbo àwọn tó ń ṣàìsàn. Agbára ẹ̀mí mímọ́ tí ó gbé ọ dìde lórí ibùsùn àìsàn. Agbára ẹ̀mí mímọ́ tí ó la ojú afọ́jú. Agbára ẹ̀mí mímọ́ tí ó ran ẹni tí ò ní olùrànlọ́wọ́ lọ́wọ́. Agbára ẹ̀mí mímọ́ tí ó gbé ọ lékè. Agbára ẹ̀mí mímọ́ tí ó fi ọgbọ́n, òye, agbára fún ahọ́n rẹ. Olúwa rán sí ayé ẹnì kọ̀ọ̀kan lónìí. Olúwa fún wa ní agbára ẹ̀mí mímọ́ tí ó kọ́ wa ní èdè ìṣẹ́gun, tí ó fi agbára fún òun wa. Olúwa rán sí ayé wa, rán sí ayé wa ní àárọ̀ yìí, ní ọjọ́ tuntun yìí, fún gbogbo ọkàn tó wá ọ wá ní àárọ̀ yìí. Mo béèrè fún agbára ẹ̀mí mímọ́, mo béèrè fún ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ lọ́jọ́ tuntun yìí. Ẹ̀mí mímọ́ Olúwa fi bùkún ayé wa. Ẹ̀mí mímọ́ Olúwa fi bùkún ayé wa. Ẹ̀mí mímọ́ Olúwa fi bùkún ọmọ wa. Olúwa rán ẹ̀mí mímọ́ sínú ayé gbogbo ọkàn tó wá ọ wá ní àárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ tí ó mú wa kórìíra ẹ̀ṣẹ̀. Ẹ̀mí mímọ́ tí ó tún ìgbéyàwó wa ṣe. Ẹ̀mí mímọ́ tí ó tún iṣẹ́ ìránṣẹ́ wa ṣe. Ẹ̀mí mímọ́ tí ó mú wa rin ìrìn àjò aṣẹ́gun. Ẹ̀mí mímọ́ tí ó mú ọ borí ogun nínú ìrìn àjò òní. Ẹ̀mí mímọ́ tí ó ràn ọ́ lọ́wọ́, ó yá gbà á lórúkọ Jésù. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ tí ó mú wa kọ orin ìṣẹ́gun lónìí, tí ó mú wa ṣe ohun tí a ò lè dá ṣe. Olúwa rán sínú ayé gbogbo àwọn ọmọ rẹ ní àárọ̀ yìí. Ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ tí ó mú wa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìgbé ayé aṣẹ́gun ní ojoojúmọ́, ìgbé ayé tó tẹ́ ọ̀run lọ́rùn. A béèrè fún ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ nínú ayé ọmọ, nínú ìrìn àjò wa, nínú iṣẹ́ wa lónìí. Ẹ̀mí mímọ́ kó ran ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́. Ẹ̀mí mímọ́ kó sọ yín di aṣẹ́gun. Ẹ̀mí mímọ́ kó mú yín di apàṣẹ. Ẹ̀mí mímọ́ kó ṣiṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú aláyé aláìsàn, nínú ayé ẹni tó ń wọ́mọ. Ẹ̀mí mímọ́ kó ṣíjìbò ayé ẹnì kọ̀ọ̀kan, lẹ́yìn tó ń lọ ibi iṣẹ́, ẹni tó ń lọ sí bísínẹ́sì ẹ̀. Ẹ̀mí mímọ́ ò ṣiṣẹ́ rẹ̀ ní ọjọ́ tuntun yìí. Iṣẹ́ ara rẹ̀, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ agbára rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀mí mímọ́ kó ṣiṣẹ́ nínú ayé àwọn èso wa. Ẹ̀mí mímọ́ kó ṣiṣẹ́ nínú ìṣòro rẹ lónìí, nínú ìṣòro gbogbo ọkàn tó wá Ọlọ́run ẹ̀mí mímọ́ wá. Ọlọ́run ẹ̀mí mímọ́ kó ráàyè kó ṣiṣẹ́ rẹ̀, kó ṣiṣẹ́ rẹ̀, kó ṣiṣẹ́ rẹ̀, kó ṣiṣẹ́ rẹ̀. Ìyanu kó farahàn, ìbùkún kó farahàn, ògo kó jẹ́ ti Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọlọ́run ẹ̀mí mímọ́ máa bá iṣẹ́ rẹ lọ. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.